Ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ dọ́dọ̀ tiwa náà pẹ́ ta ti ń wá yín. Ọ̀dọ̀ àwọn channel mi ilẹ̀ ń lọ, ẹ dọ́dọ̀ tiwa. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Fejos Baba TV Yorùbá lẹ́dẹ́. Kí ni wọ́n á fi ṣe ńlá lejò báyìí? Ilẹ̀ Yorùbá máa ń ṣàlejò ní. Ó yá, ẹ̀mí Ọlọ́run, ẹ wá gbé ìkàlejò wá. Wọ́n àìnà gbé wá àti kínní, àmọ́ nígbà tí wàá ní kí n ti ẹ̀já ní ìsìngán, kò lè dọ́dọ̀ yín, kò lè dọ́dọ̀ yín. Ẹ wò ó, nǹkan wà tá a fẹ́ kẹ́ máa bá wa ṣe. Oríṣiríṣi àwọn sinimá wa tẹ̀ ń wò, ẹ kì í like ẹ, kó dáa. Èwo ni kéèyàn ní 20,000 view kó wá rí 500 like? Kò ní jẹ́ kí YouTube jẹ́ káwọn míì náà tún rí àwọn iṣẹ́ yẹn. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa like nǹkan tẹ́ ń wò. Ẹ wò, ẹ wo kí ni subscription yín. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe sí, ẹ like, kẹ́ tún wá share rẹ̀ káwọn èèyàn wò ó. Ẹ ti mọ̀ pọ́jọ́ Wednesday ẹ kẹ̀ǹbẹ̀ sọ́nù lè sì lẹ́ ń wò, ọjọ́ Friday ẹ tún àwọn sinimá míì tó kà màmá yóò dáa fún yín. Ẹ wò ó, ẹ jẹ́ káwọn míì náà mọ̀ nípa channel wa yìí. Ọlọ́run ó sì bùkún fún yín. Èmi ti yín tòótọ́ lórúkọ mi àtàpátá jọ ń ṣiṣẹ́ nífẹ̀ẹ́ Yorùbá ti Yorùbá, a kí yín káàbọ̀. Eré tẹ́ fẹ́ wò yìí. Ah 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 ah.
Ẹ ah! Àbájọ, àbájọ.
Ìyá, kí làwọn irúnmọlẹ̀ wí?
Ọyìn jóná, kí gangan lorúkọ wòlíì náà? Àwọn rúmọlẹ̀ ní a ò lè pe wòlíì náà bí kò ṣe pé a mọ orúkọ rẹ̀ gangan.
Ìyá, wòlíì Ọlọ́run náà ní í jẹ́.
Bàbá mi, mo gbọ́dọ̀ lọ jíṣẹ́ pàtàkì kan kíákíá báyìí.
O fẹ́ jíṣẹ́ pàtàkì.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Dá má pẹ́ o, Ọlọ́run sí.
Ọkùnrin kan tí ó ń jẹ́ wòlíì Ọlọ́run tó ń pe ara rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run ni àwọn ènìyàn ti ń fura sí pé ó ní ẹbọ lẹ́rù. Àwọn ilé-iṣẹ́ ìròyìn sì ti gbáradì láti fimú fínlẹ̀ lórí àhesọ ọ̀rọ̀ náà.
Wòlíì Ọlọ́run tòótọ́ ni wòlíì Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run alààyè pọ́nbélé ni. Bó tilẹ̀ jẹ́ wípé ó ṣe àwọn nǹkan tó ń sọ yìí, ohun àtijọ́ ni, nígbà kan ni.
Mà, ṣé lóòótọ́ ni pé ìgbésẹ̀ tí wòlíì gbé ní ọdún mélòó sẹ́yìn ló ba ilé ọmọ yín jẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìgbésẹ̀ náà ni. Ṣé rí bí ẹ ṣe ń wò mí yìí? Kò fẹ́ẹ̀ sí ẹnikẹ́ni tó rántí orúkọ mi mọ́. Wọn ò mọ̀ mí mórúkọ mi. Ìyá àgàn ni gbogbo ayé ń pè mí. Nítorí pé n kú lè róyún ní débi pé ń bímọ.
Èèyàn mélòó lẹ ti gbélé ayé yín pa gan? Ẹ̀yà ara èèyàn mélòó lẹ ti tà fáwọn tó wà lókè? Ẹ dáhùn àwọn ìbéèrè yìí. Wòlíì.
Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà èyí yẹ mí o, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà èyí yẹ mí o, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá.
Wòlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run, ń gbọ́ bó lọ jẹ́. Ẹ sọ fún mi pé rọ́ ni, kò rí bẹ́ẹ̀ àbí?
Àṣeyàn ló lè. Apààyàn lẹ́yìn náà. A yàtọ̀ síra wa. Nǹkan ṣe. Àṣàṣọ ẹlẹ́gbin lẹ́yìn náà wọ̀ sálẹ̀. Ẹ kàn wọ́ṣọ àlàlé ní. Ojú tì mí, ẹsẹ̀ mi wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́. Ojúmọ́ gbà mí tì fún yín. Sí ọ. Bó ṣe.
Múra ọmọ ní kò mọ kankan.
Bó lọ, bó lọ, bó lọ ibi tẹ́ lọ.
Bó o ní Fábíyì, sórí ìròyìn búburú nípa wòlíì Ọlọ́run ó ti domi tútù sí dígbọ̀nà lọ́kàn, kò sì ní pẹ́ tákì dánidání rẹ̀. Kí wọ́n sọ, kò ní pẹ́ díẹ̀ báyìí ló kù tákì dánidání rẹ̀ yóò fi padà sínú awo. Àbùsí bá àbùsí, iṣẹ́ bá dáhùn lára wòlíì. Bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ ń lé o.
Bàbá bò ní.
Fádè.
Tí ò sí nǹkan tá a rí.
Ẹ̀yìn òrí. Mo ṣẹ̀ ọ́, mo ṣẹlẹ́dàá rẹ̀. Kó o dáríjì mí ni. Èmi náà sì ti ṣe tán láti ṣàtúnṣe. Ijó ló pe ọjọ́ ìwúre tó fẹ́ ṣe?
Ẹ̀hàn bàbá, síbẹ̀ mọ̀ pé ìwúre náà kò gbọ́dọ̀ kọjá òṣùpá 2 lẹ́yìn ìgbà tí mo bá ti lọ sínú igbó ojú ọlọ́mọ òtó. Bá a ṣe máa ń ṣe nù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Lọ máa múra. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀, mú ọjọ́ tó bá ṣèwúre, wọ́n ṣèwúre fún ọ.
Lóòótọ́ bàbá. Bàbá ẹ ṣeun, ẹ ṣeun bàbá o.
Bó ti jẹ́ nù.
Ẹ ṣeun.
Ọ̀dà orí yín nù.
Àǹtí mi, ṣé pásìkò tó yẹ kí wòlíì Ọlọ́run fi mí sílẹ̀ nínú ìṣòro tí mo wà yìí?
Rárá o, má sọ bẹ́ẹ̀. Wò ó, wòlíì Ọlọ́run jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni. Ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ni wọ́n jẹ́. Ìdojúkọ tí wòlíì ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe kékeré.
Mo ti ní Jésù lọ́rẹ́, ó jẹ́ ohun gbogbo fún mi. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó, ó ní ẹnìkan náà tó lè wẹ̀ mí nù kúrò nú ẹ̀ṣẹ̀ mi. Olùtùnú mi ló jẹ́ nú gbogbo wàhálà, ó ní kí n kàníyàn mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó, ìràwọ̀ òwúrọ̀, òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Ó gbé gbogbo bànújẹ́ àti ìrora mi ró, òjò di agbára mi gbá ìdánwò. Torí rẹ̀ mo kọ̀ ohun gbogbo tí mo ti fẹ́ sílẹ̀, ó sì fagbára rẹ̀ gbé ọkàn mi ró. Bí ayé tilẹ̀ kọ̀ mí, tí Sátán dán mi wò, Jésù yìí ó mú mi dópin ìrìn mi. Òun ní tọ́nà ìpàdó, ìràwọ̀ òwúrọ̀, òun nìkan lárẹwà tọkàn mi fẹ́.
Kí ló ṣe wòlíì Ọlọ́run? Àbí ẹnìkan tó ti set wọn up ni?
Iṣẹ́ ọwọ́ Gloria ni. Wòlíì Ọlọ́run ń gbá iná mú gidigidi lọ́wọ́ báyìí.
Ah, Jésù.
Wò ó, mo ṣẹ̀ṣẹ̀ gbà ni.
Mo ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ pé a ní láti máa gbàdúrà fún àwọn òjíṣẹ́ Ọlọ́run nítorí wípé àwọn náà wọ́n ń la àwọn ìdojúkọ kọjá tí àwa ọmọ ìjọ kì í mọ̀.
Àǹtí mi, ẹ wò kí n má parọ́ tán yín jẹ. Wòlíì Ọlọ́run gbìyànjú gidigidi lórí ayé mi nítorí pé wọ́n kì mí nílọ̀ kó tó di wípé mo kó sínú ìṣòro tí mo wà yìí. Èmi ni ò gbọ́ràn, àìgbọ́ràn mi ló tì mí síbi tí mo wà yìí.
Ẹ wò ó, èmi á gbà ọ́ ní ìmọ̀ràn wípé kí o tẹríba nínú ìrẹ̀lẹ̀, kí o gba àdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Àbúrò, ọwọ́ ẹ ní ìtúsílẹ̀ wà o.
Bàbá, nígbà tí ẹ wá ní ọjọ́ kìíní àná wípé ẹ fẹ́ gba Jésù, ṣé láti inú ọkàn yín wá gangan ni àbí kí ẹ lè yàgò fún irú ikú tó pàkejì yín?
Ṣé ìwọ ò mọ̀ pé mọ̀jàmọ̀sálà máa kọni lógun ni? Èmi rí bí mo gbórí mi sá ni. Mo sì ti wá rí i pé àṣìṣe mo ṣe báyìí. Àṣìṣe ni.
Bàbá, ṣé nítorí ènìyàn wà lè fi gba Jésù? Àbí nítorí ìgbàlà ọ̀fẹ́ Jésù Kristi?
Wo, má lọ mí fún pọ̀ o. Ìbéèrè tó ń bi mí ó ti ga jù. Ó sì á fi béèrè dà ń lọ́pọlọ rú. Ọ̀tọ̀ ni tí mo lérò pé wọ́n bá pàdé nínú ìgbàgbọ́. Ńgbà tó sì ti já ń kulẹ̀, ǹwọ́n fún àtọ̀ gbẹ́gìnú, kálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ.
Bàbá, ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò lọ́kàn láti ṣe. Ó léwu. Ṣé rí, òun yóò béèrè ẹ̀mí yín lọ́wọ́ yín.
Wo, kò sí tí ìwọ àti bàbá rẹ lè fi mí ṣe o. Kò sí tẹ́ ẹ lè fi mí ṣe o. Ẹ̀yin apààyàn burúkú yìí.
Bàbá, ó léwu.
Mo léwu.
Pásítọ̀, sórí àti wòlíì Ọlọ́run àti Kọ́ládé ni o. Sórí àwọn méjèèjì wọ́n ti kó sínú sáàgó wa. Sáàgó tán sì kò sí, wọ́n lè bọ́m̀bẹ̀ láíláí.
Ẹ̀gbọ́n, mo fi gbé ká change game yẹn, ó kù káàdì kan lẹ̀.
Sórí nǹkan tó dùn mọ́ mi nínú jù láyé, òun ni ti wòlíì Ọlọ́run yẹn. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ yóò bàjẹ́, ìpè rẹ̀ ó ti bàjẹ́, orúkọ ẹ̀ ti bàjẹ́ láyé àti lọ́run. Wo iṣẹ́ ni. Ó ń bá mi fìgbà kàkà, ó mọ̀ mí ni. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ni mí. Ọlọ́run ló pè mí ní Pásítọ̀ Caleb. Ah!
Àánú ni mo bèrè, àánú ni mo bèrè, àánú ni mo bèrè, Jésù, àánú ni mo bèrè. Àwíjàre máa kọ́ ò, àánú ni mo bèrè. Bàbá ṣàánú fún mi, Olúwa ẹ kó mi yọ, Olúwa ẹ kó mi yọ, ẹ bójú àánú wò mí, ẹ tú mi sílẹ̀ kúrò nínú ìdè tí mo fira mi sí yìí. Olúwa ṣàánú fún mi, bàbá ẹ tú mi sílẹ̀, Olúwa ẹ ṣàánú, àánú ni mo bèrè, ẹ ṣàánú fún mi, Olúwa ẹ ṣàánú fún mi, Jésù ṣàánú fún mi, Jésù ṣàánú fún mi, Jésù ṣàánú fún mi.
Irú bad luck wo ni mo fi jú kó lé ní báyìí? Jọ ìwọ ọmọ yìí, ṣé wọ́n yàn ẹ́ lé mi ni?
Ìtàn kan ni mo gbọ́ tí mo dẹ̀ ní kí n wá pín pẹ̀lú yín. Mo gbọ́ wípé akọ̀ròyìn yín, akàròyìn dẹ̀ tún ni yín. Ìtàn yín máa wúlò fún yín nígbà tí ẹ bá fẹ́ kọ ìtàn ayé yín ní ọjọ́ iwájú.
Jọ, ṣé anybody ti sọ fún ẹ pé ó bàjẹ́ ṣá?
Ìtàn mi wà nínú 2 Samuel chapter 6 verse 14 to 23. Ìtàn Míkálì, aya ọba Dáfídì àti Dáfídì. Dáfídì bọ́ aṣọ ọba rẹ̀ láti fi jó sí Ọlọ́run.
Jọ, kí wàá ní gbogbo ìtàn ilé nǹkan wa?
Míkálì kẹ́gàn Dáfídì, ó sì sọ wípé, "Ìwọ ó ṣe lè bọ́ aṣọ ọba rẹ láti fi jó sí Ọlọ́run." Bíbélì sọ fún wa wípé Míkálì ò bí ọmọ kankan títí tí ó fi kú.
Jọ, kí wàá ní gbogbo eléyìí ní ṣe pẹ̀lú mi?
Bí Ọlọ́run bá lè fi ìyà ayérayé jẹ Míkálì nítorí pé ó kẹ́gàn Ọlọ́run nínú ayé Dáfídì, mélòó mélòó àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run fi àmì òróró rẹ̀ yàn.
Jọ, so o wá threaten mi ni àbí?
Bí Ọlọ́run bá fọwọ́ lẹ́rán tí ó ń wòran, ìyẹn kò túmọ̀ sí wípé Ọlọ́run ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ààyè ìrònúpìwàdà ni ó ń fi sílẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, orúkọ mi ni Officer Sọjí láti Lọ́dún Police Station.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ṣé ẹ̀yin ni Gloria Ọmọtútù?
Yes, èmi ni.
Oh, okay. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín nípa àfúrásì Mr. Kọ́ládé ni.
Oh, ọ̀daràn yẹn. Don't worry, sir. Máa fún yín ní gbogbo information tẹ́ bá need nípa ẹ̀. Ex-boyfriend mi ni.
Thank you very much. Please, let's go.
Oya, let's go.
Ibi awíládé òun. Ní báyìí, ó ti di ojúlówó aláwo. Tọ́, iṣẹ́ tèmi ti parí ná. Jígbọ̀nà, iṣẹ́ dọwọ́ rẹ̀.
Tọ́ balẹ̀balẹ̀ kirikiji ní gbàgbó, bàjẹ́ bàjẹ́ àwọn kọ̀ọ̀kan a sì máa gbòde. Alẹ́ òní lẹ́kọ́ méjì ọmọrin tọ́mọ eku ló léwu. Eégún bá ṣe bí bó ṣeré wọn àfọwọ́ gbalẹ̀ wọ́. Ìbà aláwìroko, ìbẹ̀yìn aláwìrodò, ìbà dẹ́tọ́lú olóòkè òjì ọ̀gán ọmọ ọlọ́kọ́dẹ. Ó sùmọ̀rẹ́ bá làwọn alàlújá. Ọjọ́ abágbésù òòṣà níhù, ọjọ́ tágbọ́n bá ta ni báyìí nílé, ọjọ́ kàmùdù bá ta ni làámọ̀. Àgbàrá òjò ní rọ́kókó ọmọ rọ̀ tì ibì kan. Fádèyí ọmọ Fálànà ó di làkọ̀mọ̀gbà lónìí.
Àṣẹ.
Ìlàkọ̀mọ̀gbà ò ní kọlà kọ́mọkọ́mọ rẹ̀. Agbára bàbá rẹ̀ ọ̀yá gbà á.
Ọkùnrin.
Ọ̀kàrì.
Sọ wá rí agbára táwọn ayé gbélé ọ lọ́wọ́ kìí ṣagbára lásán o. Agbára tó sọ̀wọ́n gidi ni. Ẹ̀jẹ̀ àti ìkà òun làṣírí agbára náà. Bó o bá ti wá ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ tó àti bó o bá ti ń ṣèkà tó, bẹ́ẹ̀ náà lágbára náà yóò mọ̀ pọ̀ sí i. Ìkìlọ̀ rèé o tó o gbọ́dọ̀ fi ṣe é.
Fádèyí, ó ti wá di tí bàbá rẹ̀ fi ọ̀dà báyìí.
Bẹ́ẹ̀.
Agbára ti dé. Ọ̀kàrì.
Jígbọ̀nà, ṣé pé bó o bá rí bàbá mi, o ò lè ṣèwúre fún mi?
Ṣé Fálànà farahàn wọ náà? Fálànà.
Ọ̀yà ìlẹ́nu. Agbára tí a dé báyìí. Agbára sì ń gùn mí. Jígbọ̀nà. Ìtọ́jú ọ̀dàlẹ̀ mọ́rí ojú rí ó rí o. Bẹ́ẹ̀ ni, torí àsádára, arìntara, arìntara, ọ̀sùnrànù lólùfẹ́. Adé àbọ̀sọ̀rọ̀ tó lọ sayọ omi, ọ̀nà bá sayọ omi ẹ̀dọ́ ìwé ní ọmọ rù. Kílẹ̀!
Ẹnìkan gorí lákálá, wọ́n gorí kànkákàn, ẹnìkan torí wérewère èpò púpọ̀. Bá a bá yí ọmọ rí odó àbí díẹ̀ tilẹ̀ ni. Àṣìdúró báyìí ti gbẹ́gi. Èé ṣe.
Ẹlẹ́mọ̀ká àjànàmọ̀ká, ọ̀wàràǹkàkà, kàkí agbọ́nká ẹlẹ́bí wa díkà, ẹ̀yìnkùlẹ̀ jáká, àtẹnire, àtẹni ibi, ọgbọ́dọ̀ wọ́n tẹnu ká.
Èé ṣe.
Kílẹ̀!
Wọn ò mú kínní lọ.
Kílẹ̀!
Èèwọ̀!
Kọ́mọ rí ọ́, kọ́mọ rí ọ́ wẹ̀, eegun rẹ kọ́rọ̀, iṣan rẹ kọ́rọ̀, kílẹ̀!
Èèwọ̀! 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 Èèwọ̀!
Adá fún ọ láì.
Kúlúkúlú àwọ̀ ayé. Adé fún olúkú.
Kọ́rí ọ, kọ́rí ọ, ọ̀yá, kọ́mọ rí ọ, kọ́rí ọ, yóò ṣe rí ọ nù.
Ọjọ́ tí ń lọ kúkú àkúfẹ́nu sọlẹ̀. Ah! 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 Ah!
Ọkùnrin.
Ẹ má ṣe ohun tí ẹ ń gbèrò lọ́kàn láti ṣe. Ó léwu. Ṣé rí, òun yóò béèrè ẹ̀mí yín lọ́wọ́ yín.
Ah! Ikú tí mo sá fún.
Mo wá padà pàdé lọ́fẹ̀ẹ́ yìí. Àsóòtọ́ ni wòlíì Ọlọ́run sọ. Ó ní kò sẹ́ni tó fọwọ́ lé èlò ìtùlẹ̀ tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run. Ah! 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 Ah!
Ẹ̀mí ti bọ́ lára wèrè.
Àwo ń lọ.
Bó o bá túnlé ayé wa, o ò ní dalẹ̀ mọ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ẹni bá dalẹ̀ kì í dalẹ̀.
Ọ̀ka ìláyé.
Ah! Ń gùn mí o, ń gùn mí, ogun ń gùn mí o, agbára ti dé.
Ah, page mi ti wá dry. Kò tiẹ̀ wá sí any hot gist tí mo lè fi get attention crowd. Ṣe so ẹ. Ẹ káàsán máa. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma. Ẹ wò, ẹ má bínú.
Yes.
Ah, ṣé ẹ̀yin kọ́ ni ìyá tó ní ìṣù pẹ̀lú wòlíì Ọlọ́run?
Èmi náà ni.
Mo sọ bẹ́ẹ̀. Ẹ mà gbẹ́rù dání.
Ah, bẹ́ẹ̀ ni, ìlọ ti yánu. Ṣebí láti yànyàn ìlú wa ni mo ti wá láti wá rí wòlíì nítorí ìṣòro mi. Tí mọ̀ wípé ẹni tó sọ mí sínú ìṣòro gangan, ẹni tó sọ mí dàgàn ni mò ń bọ̀ wá rí ń bí. Èmi ń lọ nìyẹn, kò sídìí fún mi láti dúró mọ́.
Ẹ ti wá ń lọ nu.
Ah, bẹ́ẹ̀ ni. Àbí Ọlọ́run kò ní jẹ́ á rí wàhálà láyé wa.
Lágbára o.
Ẹ ǹlẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ wá bí. Inú mi tiẹ̀ dùn pé mo pàdé yín.
Kí ló jọ?
Lákọ̀ọ́kọ́ náà, mo tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún tí mo ṣe fún yín. Ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ni, ẹ má bínú.
Ìwọ ló kúkú mọ̀ yẹn. Ìgbà ìmọ̀ náà ni, àbí? Nígbà tó jẹ́ wípé ọjọ́ ọ̀la ti tèmi ló kúkú bàjẹ́.
Kinní kan ló dá mi lójú. Gbogbo ohun tó bá máa ṣẹlẹ̀ láyé fún ògo Ọlọ́run bàbá ni. Wòlíì Ọlọ́run ni mí. Mo dúró lórí òtítọ́ àti ìwà mímọ́ nítorí pé méjèèjì ju agbára lọ. Èmi pàṣẹ nípa àmì òórùn tó wà lórí ayé mi. Ní oṣù 2 sísìn, ariwo ayọ̀ á sọ nílé yín, àlàáfíà ni fún yín.
Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà èyí yẹ mí o, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá.
Kọ́ládé ò kì í ṣe olóòótọ́ ènìyàn. Ṣé rí i? Àfẹ́sọ́nà mi ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n àìjẹ́ olóòótọ́ ẹ̀ ló jẹ́ kí èmi náà yẹra fún un.
Ìwọ náà admit pé Kọ́ládé lẹ̀dí àpò mọ́ àwọn drug smugglers yẹn ni.
Bẹ́ẹ̀ ni o.
Ǹjẹ́ o lè rántí ìgbà tí ẹ break up?
Third Friday bíi 2 months ago.
That means pé information tí a receive from anonymous source òótọ́ ni. Ìwọ àti Kọ́ládé ni informant fún àwọn drug smugglers because phone ẹ ni Kọ́ládé send picture file tó yà sí.
Ẹ sà, mi ò mọ kókó nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lóòótọ́ ni Kọ́ládé send àwọn files kan sórí fóònù mi, but mi ò check ẹ̀ títí mo fi delete ẹ̀ ká tó break up, sir.
Ẹ kò sí problem. By the time tí ìyá bá wẹ̀ ẹ́ lára dáadáa, tí ìyá jẹ́ ẹ́ dáadáa, wàá confess.
Sir, mix up to wa.
Officer Sọjí.
Mi ò mọ kókó nípa ọ̀rọ̀ yìí.
Take her away.
Please sir, ẹ jọ̀ọ́ sir. Sir, mi ò mọ kókó nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Wọn ráyè àròyé. Tẹ́tí ìbẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Mo ní wá kí wà tí bàbá ẹ̀ kú ọ̀fọ̀ àdánù àti payín kékeré ni. Òkè kó wọlé òjò ẹ̀sìn tó sùn ọ̀sẹ̀ tán tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo wí.
Ẹ bóyá ẹ ti ṣe léyà, Ẹ wà yíká ìdàdà, ẹ ti ṣíléyà torí àwa kò ní ọ̀fọ̀ kankan nínú ilé, a ò sì ní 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 orúkọ Jésù.
Ọmọdé ń ṣe ọ́, ọmọdé ń ṣe ọ́.
Àìmọ̀kànmọ̀kàn ní mẹ́kùté elépo ló ń gbìn ní níjà. Ẹ kú múra náà ni o. Torí kò wí òkè lórúlé láìpẹ́. Ìgbé ọ̀fọ̀ sọ ẹlẹ́kọ̀ọ́ wọn polówó. A wò mọ̀ ń bọ̀.
Irọ́ ló pa, irọ́ lẹ pa ní orúkọ Jésù. Isaiah 28 verse 18. Májẹ̀mú yín tí ẹ ti bá ikú dá ní ó sọ di asán, ìmùlẹ̀ yín pẹ̀lú ipò òkú kì yóò dúró. Nígbà tí pàṣán gígùn yóò ré kọjá, nígbà náà ni ó ń tẹ̀ yín mọ́lẹ̀. Psalm 118 verse 17. Àwa kì yóò kú bí kò ṣe yíyè, kí àwa kí ó lè máa ròyìn iṣẹ́ ìyanu Olúwa. Irọ́ lẹ pa.
Kí ló dé? Kí ló dé tí àwọn ìránṣẹ́ Ọlọ́run fi máa ń ní ìdojúkọ àti wàhálà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́? Olúwa, ṣe bí ìwọ ni wọ́n ń ṣiṣẹ́ fún? Ẹ́ àmọ́ ìdojúkọ àti wàhálà tí wòlíì Ọlọ́run dojúkọ yìí kò tọ́ sí wọn. Wá ṣàánú ọmọ rẹ, wá gbé níjà. Olúwa gbé ọmọ rẹ níjà, gbé wòlíì Ọlọ́run níjà. Gbogbo ìdojúkọ àti wàhálà tí ó ń là kọjá, Olúwa yọ jáde nínú kòtò tí àwọn ayé tí wọ́n ti gbẹ́ sílẹ̀ fún. Olúwa bá wa dípa, Olúwa tú sílẹ̀, Olúwa tú ọmọ rẹ sílẹ̀ nínú gbogbo ọ̀fìn tí wọ́n gbẹ́ sílẹ̀ fún. Olúwa bá wa dípa, Olúwa dípa gbogbo kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ fún ìránṣẹ́ rẹ wòlíì Ọlọ́run. Olúwa dípa, Olúwa dípa gbogbo ète Sátánì, gbogbo ìmọ̀ àwọn ọ̀tá lórí iṣẹ́ ìránṣẹ́ ọmọ rẹ. Olúwa sọ di asán, Olúwa sọ di òfo. Ìwọ tí ó bà ìmọ̀ àti ète Tòbáyà àti Sámbálásì jẹ́, Olúwa bà ìmọ̀ wọn jẹ́, Olúwa bà ète wọn jẹ́. Gbogbo ogun tí wọ́n gbé dìde sí ọmọ rẹ wòlíì Ọlọ́run, Olúwa bá wa ṣẹ ní àṣẹwọlẹ̀, Olúwa ṣẹ ní àṣẹwọlẹ̀. Gbogbo ohun tí ó ṣókùnkùn tí aráyé ò rí, ìwọ Ọlọ́run rí. Olúwa tan ìmọ́lẹ̀ sí, Olúwa tan ìmọ́lẹ̀ sí, Olúwa o bá wa tan ìmọ́lẹ̀ sí, Olúwa tan ìmọ́lẹ̀ sí. Olúwa ṣe iṣẹ́ ìṣẹ́gun, Olúwa ṣe iṣẹ́ àṣepé lórí iṣẹ́ ìránṣẹ́ ọmọ rẹ. Olúwa o ṣe iṣẹ́ àṣepé, Olúwa ṣe iṣẹ́ agbára.
Please subscribe.
Wòlíì Ọlọ́run. Ọmọ káàárọ̀, ojúmọ́. Ṣé ẹ bínú pé mi ò wá lẹ́yìn wò látijọ́ yìí? Ẹ wò ó yẹ kí n ti wá rí yín. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ni ò gbà mí láàyè. Mo ṣe ń lọ sókè tí mo lọ sílẹ̀ tí mo lọ káàkiri. Tó ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé ilé bá san bí ò san, àwọ̀ náà máa ń wò. Ṣé bó ṣe jẹ́ nìyẹn wòlíì.
Ẹ ṣeun, ẹ káàbọ̀. Inú wa dùn pé ẹ wá bẹ̀ wá wò. Ẹ kí la lè ṣe fún yín?
Ẹ̀mí ló ta mí pa ló ní kí n wá sí ibí. Gẹ́gẹ́ bó ṣe sọ nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 15 wípé àwọn tí wọ́n bá ń yọ̀ ká máa bá wọn yọ̀. Bákan náà àwọn tó bá sì ń sunkún ká máa bá wọn sunkún. Ìdí náà tí mo fi wá ń bí.
Ẹ ṣé gidi gan ni sà, ẹ ṣé tí ẹ wá bá wa yọ̀, ayọ̀ náà kàwé o.
Mo lè ṣàdúrà. Wòlíì, àfi tẹ́ ẹ bá fẹ́ parọ́ tara yín jẹ ló kù. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ yóò gbè yín mọ́. Ẹ wò, ẹ má jẹ́ ká fẹ́ kọ̀tàn náà fúnra wa fúnra yín ẹ mọ́. Ẹni tó kọrin tó inú òdùn, ibò náà fi ti ara rẹ̀ gbọ́.
Ọlọ́run ló pè mí. Ẹ́n? Ah, èmi ò ní agbára láti sọ pé mi ò ṣe mọ́.
Wòlíì, ẹ ní orúkọ mọ́, kò sí ẹni tó fẹ́ gbọ́ tí yín mọ́, orúkọ yín ti bàjẹ́. Oore ni mò ń ṣe yín yìí o. Ẹ ra dọ́gbọ́n, kẹ ra fiṣẹ́ ìránṣẹ́, kẹ ra dọ́gbọ́n fi ilẹ̀. Màá wá wò for a while kẹ kọ́ sí mi. Màá wá wọgbọ́n àwò bá a ṣe fẹ́ ṣe, tẹ́ tó fi dọ́gbọ́n, tá fi dá orúkọ tó ti ń bàjẹ́ yẹn, tá fi bá yín dà padà.
Ẹ ṣé, ẹ ṣé o, dúpẹ́, ẹ káàbọ̀, ẹ kú ìfẹ́, ẹ kú ìmọ̀ràn, ẹ ṣé o.
Mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, ẹ lè gbà báyìí lójú ẹsẹ̀. Ẹ jẹ́ kí n lọ kí n padà wá. Tí màá bá fi dé ẹ ti rò dáadáa mọ̀ pé ẹ gbà náà ni.
Ẹ wo orúkọ yín ti bàjẹ́ o. Ẹ sára farabalẹ̀ ẹrù dáa. Ṣé gbọ́? Ẹrù dáa.
Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì.
Ẹ wo bàbá mi, ẹ má dá wọn lóhùn. Tó bá tó àkókò lójú Ọlọ́run, yóò yọ wá kúrò nínú gbogbo ìṣòro tí à ń dojúkọ yìí.
Ọ̀nà èyí Yẹmí ò mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá.
Èmi ọ̀rọ̀ gọ́dọ̀ gan òun rọjà Ọgbẹ́ni yòókù ẹlẹ́yìn bọ́lá burúkú wọn gbé gẹ́gẹ́ bẹ́ẹ̀ kún òkò olóko gírí òkò ọkùnrin kábílá gbére méjì òrùn ẹkún ní báwáyé ọdẹ ọ̀wàrà mùfó òfò sẹ́mú ọ̀gbẹ́là lọ́wọ́ ẹnìkan ẹ bẹ́ẹ̀ ní kejì lórí.
Bàbá mi. Ah! Ẹ̀gbọ́n mi tiẹ̀ ni, ẹ̀gbọ́n mi ni jàre. Ah! Ẹ̀ẹ́n, irú agbára yín máa wù mí o, ó wù mí gan o.
Fábíyì, ìwọ náà ṣiṣẹ́ tán ni o.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, ṣé ẹ mọ̀ pé wákàtí 3 péré lẹ ní láti gbé àwọ̀ bàbá mi wọ̀? Tí ẹ bá pẹ́ wọ nílé agbára yẹn lọ, ó léwu gidi gan ni o.
Wo àbúrò mi kú mẹ́ẹ̀, ọmọdé rẹ òmògùn pè lẹ́fọ̀ọ́ wákàtí kan ó tó fún mi láti sọ tí mo fẹ́ sọ.
Kí lóhun tí ẹ fẹ́ lọ ṣe gan?
Fábíyì o, wò mí wò, ó kọ díẹ̀ tí wòlíì Ọlọ́run gbé kí ó mo fẹ́ bàjẹ́.
Kí lóhun tí ẹ fẹ́ lọ ṣe?
Gbogbo àwọn tó ti rí wòsàn gbà látọ̀dọ̀ rẹ̀, àwọn gangan ni wọ́n kọ́kọ́ palẹ̀ yọ kọ̀ọ̀kan. Wo agbára ti dé o, ògùn sì ń gùn mi. Wo lónìí gangan, ẹ̀jọ́ sàn, ẹ̀jọ́ sàn o.
Ta nìyẹn? Ta nìyẹn?
Pascal, ibi ló wà.
Ṣé òun níṣẹ́ tí ẹni wo mò ń jáde mi ò ráyè ẹjọ́?
Pascal, ọ̀rọ̀ ti wọ̀lú o.
Kí ló tún ṣẹlẹ̀? Kí la tún rí gbọ́?
Wèrè ní wòlíì Ọlọ́run tí gbogbo yín tẹ̀ ń pè yẹn o. Gbogbo àwọn tó rí iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìwòsàn gbà lọ́dọ̀ wòlíì Ọlọ́run, gbogbo wọn ló ń kú.
God. Yeah. Ẹ̀gbọ́n mi gbọ́dọ̀ gbọ́ kínní ní kíákíá. Ayé tètè lọ fi tó ẹ̀gbọ́n mi létí.
Kò bẹ́tà.
Ah! Àbòsí ti pa ẹ́.
Ah, wòlíì, kí ló dé tí Ọlọ́run fi tilẹ̀kùn ọ̀run mọ́ mi báyìí? Gbogbo àdúrà tí mo gbà kan padà bọ̀ sí orí òrùlé ni.
Alàgbà Kọ́ládé, ẹ́n? Ah, Ọlọ́run ò lè gbọ́ àdúrà yín.
Ha! Wòlíì, kí ló dé?
Ah, ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbani. Ẹ́n? Bẹ́ẹ̀ sì ni etí rẹ̀ kò wúwo láti gbọ́ ẹ̀bẹ̀ wa. Ṣùgbọ́n àìṣedédé wa, àìṣedédé yín, àìṣedédé gbogbo àgbáyé, ẹ́n, òun ni ò jẹ́ kí ara àánú gbà. Ẹ jẹ́wọ́ àwọn àìṣedédé yín kẹ́ lè ráàánú gbà. Ẹ́n?
Wòlíì, kò yé mi mọ́ o, kò yé mi.
Kò yé yín. Ah, ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ọ̀wù.
Ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere.
Wòlíì, ìjáfara léwu o. Bẹ́ẹ̀ ṣe ń fi nǹkan falẹ̀, bẹ́ẹ̀ ló tún wá lè kókó kókó bí ojú ẹja sí báyìí o. Ee, wòlíì, nǹkan lé sí ni o.
Kí ló tún ṣẹlẹ̀?
Wòlíì, ẹ bọ́ sọ fún mi pé ẹ gbọ́ pé nǹkan kan tó ti ṣẹlẹ̀ o. Ẹ sọ pé ẹ gbọ́ pé nǹkan tó ti ṣẹlẹ̀ káàkiri láàrin ìgboro báyìí.
Ọlọ́run nìkan ni mò ń wojú ẹ̀. Èmi ò kí ń wariwo ọjà mi sì kí ń tẹ́tí sí gbogbo àwọn awuye àbọ̀rọ̀ tó ń sọ káàkiri ìgboro.
Wòlíì, eléyìí sọ̀rọ̀ ẹjọ́ wẹ́wẹ́. Ṣẹ gbọ́, kì í sọ̀rọ̀ àròyé rárá. Ẹ sọ fún mi pé ẹ gbọ́ pé gbogbo àwọn tán rí wòsàn lọ́dọ̀ yín, tẹ́ ẹ ti ṣe ìyanu fún gbogbo wọn pátá náà ti fẹ́ kú tán lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n kàn kú pi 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 lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ah! Wòlíì, àwọn èèyàn ti fẹ́ kú tán o. Hey, wàhálà ń bọ̀ o.
Ibi tí báwo? Ọlọ́run máa ń ṣe àṣegbè ni, kì í ṣiṣẹ́ tiẹ̀ láàbọ̀. Ah!
Ó Ẹ̀ wá tó àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó bẹ̀rẹ̀ sí fọ́sẹ̀lẹ̀ tán kú lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Ẹ wo àwọn tó ń kú yìí, ọrùn yín lẹ̀jẹ̀ wọn wà wòlíì o. Tẹ́ ẹ̀ bá tètè, a ní kẹ́ wábì kẹ́kẹ́ ẹ sinmi fúngbà díẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́. Sàn bí yín mọ́ṣẹ́ ìránṣẹ́ ni. Ó dà sọ́tàn bí yín. Wọ́n ní dandan iṣẹ́ ìránṣẹ́ lẹ gbọ́dọ̀ mọ́ ṣe títí ayé ni. Àní ẹ lọ sinmi, ẹ lọ́wọ́ àyè kẹ́ ẹ sinmi fúngbà díẹ̀. Ó tiẹ̀ wá tọmọ ọlọ́mọ tó ti àfúnṣẹ́lẹ̀ tó kú, ọmọ kan ṣoṣo tíya rẹ̀ bí wòlíì. Ẹ wò, tí n bá mo gbọ́ ẹ̀, mo mélé dájú pé ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lọ́rùn yín. Ó tiẹ̀ tó ọmọ, ẹ̀jẹ̀ rẹ̀ wà lọ́rùn yín.
Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà yèyí yẹ mí ò, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara
Ẹ má dá wọn lóhùn.
Ó nira.
Bàbá mi. Bí ríru omi ṣe pọ̀ tó, Jésù ń bẹnu ọkọ̀ pẹ̀lú yín.
Nígbà tí n bá la omi kọjá, òun yóò wà pẹ̀lú mi. Àti láàrin odò, odò kì yóò sì bò mí mọ́lẹ̀. Nígbà tí n bá lanú iná kọjá, iná náà kì yóò jó mi, bẹ́ẹ̀ sì ni ọ̀wọ́ iná kì yóò ràn mí.
Bàbá mi, irú ìgbàgbọ́ tó yẹ kẹ́ ẹ ní gangan ni. Ṣé rí bàbá mi nírú àkókò yìí, kì í ṣe gbogbo àlejò àti ìmọ̀ràn ló yẹ kẹ́ ẹ máa tẹ́tí sí. Ẹ ní láti yàgò fún àwọn àlejò tí ó máa bomi la ìgbàgbọ́ yín.
I am so disappointed in you.
I'm sorry, sir.
You have failed God. Abortion and fornication? Too bad, too bad.
Kí ni pásítọ̀ sọ?
Wọ́n ń sọ̀tì mi ni. Àǹtí mi, confession nira gan-an.
Kọ́ládé, àwọn èyí tẹ̀yin náà ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ṣé wípé ẹ̀yin méjèèjì ti rìn nínú ẹ̀ṣẹ̀ tó tó yẹn tẹ́ fi ṣẹ́yún lẹ́ẹ̀márùn-ún?
Àǹtí mi, mi ò fẹ́ gbé ẹ̀bi ẹrù ẹ̀ṣẹ̀ yín mọ́ ni mo ṣe jẹ́wọ́. Ẹ wò, ẹ bá mi pé wòlíì Ọlọ́run, àwọn ló kù tí mo tún fẹ́ jẹ́wọ́ fún. Mo nílò láti jẹ́wọ́ fún wọn. Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tí mo ti dá pátápátá ni màá jẹ́wọ́ rẹ̀. Màá jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo nǹkan tí mo ti ṣe, màá máa jẹ́wọ́ rẹ̀. Hello, sir. Hello, wòlíì Ọlọ́run. Mo fẹ́.
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́ àti ti àtijọ́. Ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ó ṣe ohun tuntun. Nísinsìnyí yóò sì bú jáde. Ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Èmi ó lànà kan nínú aginjù. Ọlọ́run ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹ ti di òmìnira.
Kọ́ládé, ṣé o ti bá wòlíì sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀?
Ah, rárá o, mi ò sọ kankan fún wọn tẹ́lẹ̀. Wọ́n ṣe mọ̀ yé mi rárá.
Ibi náà la wà. Mo sọ fún yín tẹ́lẹ̀.
Ẹ ǹlẹ́ o, mo wálé rẹ̀ ń jò ní wọn mọ̀ bóyá kí dánidání tó pè lọ́mọ rẹ bóyá ó rántí jíṣẹ́ fún ọ.
Bàbá mi, ẹ jẹ́ wọ́n dá wọn lóhùn. Ṣẹ́rí, bí wọ́n ṣe wá sílé wa lọ́jọ́ kìíní àná náà ni wọ́n ń pariwo, ń ṣe ọ̀fọ̀ sọ nílé ẹnìkan. Ṣẹ́rí, bí wọ́n ṣe ń kún lé wa báyìí lèmi náà ń fi ọ̀rọ̀ agbára ránṣẹ́ sí wọn.
Kàṣà. Wòlíì Ọlọ́run àbí kí ló ń pè ọ́? Mo ní wá kí ọ ń lọ ní tẹ́tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi kó gbọ́ mi dáadáa. Níwọ̀ yóò tún la, mò ń bọ̀ wá gbẹ̀mí ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọ̀bàjẹ́. Kí lẹ̀yin alágbára gan fira yín pè náà? Ẹ sì máa lé fùrù kọ̀kọ̀ mọ́ mi. Ṣé lémi wòlíì Ọlọ́run àbáwọn wo? Ìwọ gan ta ni àti ta ni níwájú ta ni?
Ah, ikú o, ikú o, ikú o. Wòlíì Ọlọ́run, ikú ń rùn lórí ẹ. Ọmọdé, ikú ń rùn lórí bàbá ẹ. Gbọ́ mi, wọ́n pa ọtú ẹ. Ọkù tú ẹ bí adìẹ. Sórí bí bá wọ́n pa ọ tán, òkú ẹ wọ́n fi gún sẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wá gbọ́ mi dáadáa. Ìdájọ́ tí ó parí ìṣẹ̀dá rẹ ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run bí. Tí n bá kà á fún ọ, ó sì wọlẹ̀ lóye níwọ àti ta ni. Sórí ọwọ́ tí Jésù tó fi ń fa ẹlẹ́ṣẹ̀ mọ́ra tó fi bá wọn ṣeré náà ní fi ń ná wọn jáde kúrò ní tẹ́ḿpìlì. Jẹ́ kórìí rẹ̀ ó pè wọ́n ọmọ burúkú. Ṣọ́ ara rẹ, má múnú bí mi. Ṣọ́ ara ẹ.
Wòlíì Ọlọ́run gbọ́ mi, kò sí tó lè ṣe fún mi. Èmi àtàwọn ìyá ti jẹun àtijọ́ mulẹ̀, mo bẹ́ bọ́ra jẹun, mo bẹ́ mèrè jẹun, mo bá àwọn ohun inú igbó jẹun, mo bá yẹmọ jẹun, kò sí tó lè ṣe fún mi. Wòlíì Ọlọ́run wò mí wò, wíwo yìí ọ̀tún la, mò ń bọ̀ wá gbèmí ẹ̀, kò sí nǹkan tó fi mi ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Gbogbo àwọn tó lóò bá jẹun ni Ọlọ́run tèmi dá, ẹranko ni wọ́n. Èmi ti bá Jésù jẹun, mo ti bá múlẹ̀. Tó ti yọ ní ìsìn, ó sì ti bí mi dá májẹ̀mú àlàáfíà.
Wòlíì Ọlọ́run, wọn ò bọ láròyé láàrin èmi àti ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ah, ah, yóò sí ilé o. Ah, oh, kò sì bá mi fi kọ́kọ́rọ́ lẹ̀. Ah, ó ga o. Ah, jẹ́ ń pè wọ́n o. Ẹ̀hẹ́n, hello ọkọ mi. Ah, ẹ rántí bá mi fi kọ́kọ́rọ́ sílẹ̀. Ah, mo ti gbàgbé kí n sọ fún yín, mo ti sọ kọ́kọ́rọ́ tèmi dànù lọ́sẹ̀ tó kọjá.
Wo Abíọ́lá tó wà lẹ́yìn ìkùlé yẹn. Báwo wá ní ilé ìwòsàn tí ó lọ? Ṣé ibà náà ni àbí?
Bẹ́ẹ̀ ni o, ibà náà ni. Wo, èmi ò tiẹ̀ ráyè dúró gbọ́ nǹkan tí dókítà fẹ́ sọ rárá. Ṣùgbọ́n wọ́n fún mi ní envelope àti prescription kan, ó wà níbí báyìí.
Ok.
Ah, jẹ́ ń wò ó. Mò ń bọ̀, jẹ́ ń yẹ̀ wò, jẹ́ ń mú jáde. Torí mi ò kàn tilẹ̀, mi ò wò ó rárá. Mò ń bọ̀ o, mò ń bọ̀, hold on. Òun ni mo. Ah, ah, dúró, àbẹ́mi kọ́ mo ní eléyìí ni. Ah, ọkọ mi.
Kí ló ṣe é?
Nǹkan tí wọ́n kọ síbí báyìí mà ní wípé ah, ah, hey, ọkọ mi, ah, mo mà ti lóyún. Hey, àní wọ́n kọ síbẹ̀ wípé mo ti lóyún. Ah, èmi ìyá àgàn oyún. Hey, wo, tètè máa bọ̀ wá sílé kó wá wò fúnra rẹ̀, máa bọ̀, máa bọ̀. Ẹ́ ẹ̀hẹ́n, ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ́, oyún. Olúwa ṣe ẹ̀ka lórí àmọ́ ti bèrè yín délé. Mo bèrè yín délé, mo tiẹ̀ dúró díẹ̀ gan bóyá ẹ máa tètè dé. Nígbà tí mi ò rí yín, àwọn aráalé yín náà sọ wípé kí n ṣáà máa gba bíbà yìí bọ̀ pé mo máa pàdé yín. Ah, wòlíì ẹ máa ṣe o. Wòlíì ẹ ṣe, adúpẹ́, ẹ ṣe gan gidi.
Pẹ̀lẹ́,
Ah, ẹ ṣe gan o.
kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ dákun, báwo lẹ ṣe ṣe ná?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ah, ẹ sọ fún mi wípé tá bá fi máa rí oṣù 2 sísìn wípé mo máa lóyún. Wòlíì, mo máa ti lóyún. Ah, wòlíì, mo ti lóyún. Olúwa ṣeun. Bó lẹ ṣe ṣe?
Ògo ni fọ́lọ́run, ògo ni fọ́lọ́run.
Ah, bó lẹ ṣe ṣe wòlíì? Hallelujah. Ah, mo rí bẹ́ẹ̀.
Wòlíì Ọlọ́run ni mí. Mo dúró lórí òtítọ́ àti ìwà mímọ́ torí méjèèjì ju agbára lọ.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀.
Òun náà ni mo fi gbàdúrà fún yín.
Ah,
Lóòótọ́, ẹ ẹ̀ ní inú ọmọ tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run, ọba àrà ni.
bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó dá tí ò ní spare part. So spare part yẹn lọ́lọ́run wá fi rọ́pò ẹ̀, tó fi wá tún ṣe.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀mí àwọn wòlíì á yìn ọ́ lógo.
Ah, Olúwa ṣeun. Olúwa ṣe wòlíì, adúpẹ́. Adúpẹ́ gan. Iṣẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wò ó, gbogbo ibi tí mo ti fi ẹnu mi yìí, tí mo ti fi bà yín, ẹ̀yin àti iṣẹ́ ìránṣẹ́ yín jẹ́ dé, gbogbo bẹ̀ ní ìdè. Tí màá fi máa tún ṣe wípé, ah, wòlíì Ọlọ́run ni nítòótọ́ o. Ẹ wò ó, bílẹ̀ bá ṣe mọ́ àì láàárọ̀ ọ̀la báyìí, iléeṣẹ́ rédíò yá láti lọ polongo yín. Ẹ ṣé wòlíì, adúpẹ́, ẹ ṣé gan.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ báyìí, mi ò ní bá tẹ̀ sí ní kí n dúró díẹ̀, ṣùgbọ́n ilẹ̀ ti ṣú, mò ń lọ síbi tí mo fẹ́ sùn. Kí n lè tètè jí láàárọ̀ làkútú wá báyìí, kí n gba iléeṣẹ́ rédíò lọ. Ẹ ṣeun wòlíì, adúpẹ́ o, adúpẹ́, ẹ ṣé gan.
Olúwa ṣeun.
Ah, wòlíì, ẹ ṣeun, ẹ ṣé gan o.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah. Ah.
Ò rí nǹkan báyìí. Ọlọ́run àrà ni.
Akósìbérò ni wọ́n ọmọkùnrin yìí. Ó wá wo ibi tó ba ayé mi jẹ́ dé àbí?
Alákòóbá ni ẹ, Kọ́ládé. Ṣé o mọ̀ pé fáì tó send sí mi nígbà yẹn ló fa gbogbo wàhálà yìí?
Gloria, ṣé o rántí gbogbo ìkìlọ̀ tí wòlíì Ọlọ́run kì wá nílọ? Ṣé o mọ̀ pé àìgbọ́ràn wa ló fa gbogbo wàhálà tí ó dé bá wa yìí?
Má fún mi níyẹn. Àtìgbà tá a ti meet máa yín ní gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀. Bad luck ni máa yẹn náà.
Gloria, ó mo máa advice ẹ kó o jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣe níkọ̀kọ̀. Torí bó ṣe ń wò mí, èmi ti jẹ́wọ́ fún pásítọ̀. Wọ́n sì ti place me on discipline.
Kọ́ládé, kí ló rọlú ẹ̀? Mi ò lè jẹ́wọ́. Kí làwọn èèyàn fẹ́ sọ? Ó máa affect ministry mi náà.
Wo, tó o bá jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, ó dá mi lójú pé ara ẹ̀ máa fúyẹ́. Má gbàgbé pé èṣù máa máa prevent ẹ láti jẹ́wọ́. Ẹ̀ṣẹ̀ sì lóró o.
Ìwọ bá mi wá ọ̀nà láti vindicate mi. Jẹ́wọ́ pé mo lóyún yẹn, mi ò lè ṣe é.
Pásítọ̀, ibi ló wà.
Àpòkójọ, ṣé ò lẹ́kọ̀ọ́ ni? Báwo ló ṣe ń já wọlé onílé báyìí?
Ẹ̀kọ́ fìyẹn lẹ̀, ó fẹ́ sọ fún mi pé o ti gbọ́ latest gist nígboro.
Àtìgbà tí wọ́n ti bí ẹ ni mo ti mọ̀ pé Jésù oníwò ni wọ́n fi jó ẹnu ẹ̀.
Ó fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Sórí ẹ, ìyá tí wòlíì Ọlọ́run ba ilé ọmọ ẹ̀ jẹ́, arábìnrin yẹn ti lóyún o. Gbogbo rédíò station àti tẹlifíṣàn ni ìyá yẹn sì ti sọ fún.
Àpòkò, kí ló wí nísìnyí? Kí ló sọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ojú mi méjèèjì tí mo sì wà ń bẹ̀ nígbà tí wòlíì sọ àsọtẹ́lẹ̀ sínú ayé arábìnrin yìí kó tó di pé ó kúrò nínú ìlú pé lẹ́yìn oṣù 2 tóbìnrin yìí yóò lóyún, ó sì ti rí bẹ́ẹ̀.
Mo gbọ́ ni mi ò tí gbà. Wòlíì Ọlọ́run. Ó màá mójú mi níbẹ̀ fúnra mi.
Ẹ̀jẹ̀ rọra. Ah, òfófó.
Freedom smells so nice.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tẹ̀ grant bail ẹ̀. Ṣùgbọ́n Gloria, ṣó mọ̀ pé ìtúsílẹ̀ yàtọ̀ sí ìtúsílẹ̀? Màá fẹ́ kó o jẹ́wọ́ torí pé ẹrù ẹ̀ṣẹ̀ ṣì wà lọ́rùn ẹ̀.
Kọ́ládé, jọ̀ọ́ má stress mi.
Ọ̀dà, tó bá lóun ní jẹ́wọ́, what about you apologizing to wòlíì Ọlọ́run? Ṣó mọ̀ pé o nílò láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ bàbá yẹn o?
Bóyá kò dẹ̀ wá gbé mi lọ síbẹ̀ nígbà yẹn. Wo, ó tiẹ̀ ṣe, ó ṣàṣìṣì mi délé. Ó ṣe ibi tó bá yé mi dé, jọ̀ọ́ wá máa lọ.
Gloria, ó ṣe gbọ́.
Please, I want to be alone. Just take your leave, please.
Ọ̀dà, ọ̀ṣẹ́, ọ̀dà.
Wòlíì, ẹ̀ ń jáde ni.
Bẹ́ẹ̀ ni, à ń jáde. Iléeṣẹ́ amóhùnmáwòrán kan ń ló pè wá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò làwa ní ká súré lọ bá wọn.
Ẹ wọ́n sọ fún mi ṣùgbọ́n mi ò gbàgbọ́. Mò ń wò pé kíní mo jẹ́ kí n máa sáré bọ̀ báyìí.
Nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, ṣe ló dàbí àlá lójú wa.
Kò tiẹ̀ yẹ kó jò tọ́ rárá ni. Irú àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run báyìí ló yẹ kán pèsè rédíò àbí tẹlifíṣàn. Wòlíì Ọlọ́run ní tẹlifíṣàn àti rédíò.
Àá, ọ̀tá tí yín fojú hàn, ọ̀tá tí yín ní ìgboyà. Àá, wòlíì Ọlọ́run lèmi. Èmi dúró lórí òtítọ́ àti ìwà mímọ́ torí bàbá mi tó pè mí rán mi ń ṣẹ́ sọ fún mi pé ojú agbára lọ. A rí ọ náà, nṣó.
Mo fẹ́ dẹ́rù balẹ̀ kan sí i, mo kó lójú, ṣùgbọ́n ọkùnrin ń mọ bí ó ti ríro agbára ẹ̀ kó fóyà, ẹ̀rù ò bá.
Èyí máa ga o. Sọ ìjátare tí mo pèsè sílẹ̀ fún ọ ni.
Ìyá, mo jatare, kódà mo tún jẹ obì, ṣùgbọ́n arákùnrin ń mọ bí ó ti rágbára ẹ̀, ẹ̀rù ò bá kankan.
Ẹ̀ẹ́, kàyéfì ńlá. Àmọ́ fọkàn rẹ balẹ̀. Ó bà ní kò bàjẹ́, ó kù ó kù sì nìbọn ró. Sọ wá rí, ó tún kù lọ́nà kan, toró kù ó kù nìbọn ró. Wò ó, ìpele tó kàn yìí, ewu rẹ̀ pọ̀ gan o, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ sí àṣìṣe kankan. Sọ ṣe tán.
Ah, ìyá, Mo ṣe tán, mo ṣe tán, gbogbo ń tá bá fẹ́ ṣe mo ṣe tán.
Bọ́ ọ bá ti á ṣe tán, ẹbọ ńlá, ẹbọ kàǹkà tí ń kagúláyà, òun lọ́ọ́ gbé. Ẹbọ náà sán gangan lọ́ọ́ gbé. Ọ gbé láti ilé rẹ lọ́ọ́ ti gbé. Ọ sì á gbé lọ síwájú ilé wòlíì náà. Bí wòlíì náà bá sì ti fi ojú rẹ̀ kan ẹbọ náà, ọ̀run làlà.
Kọ́ládé, kí ni mo ṣe náà? Kọ́ládé, kí ni mo ṣe? Ẹ̀yin lẹ lọ notify àwọn drug smuggler yẹn, àbí? Ẹ wo, you are surrounded by police officers here. Ẹ tí mọ̀ kankan, ẹ̀wọ̀n ni gbogbo yín máa kú sí. Ẹ move. Ẹ mo sọ fún ẹ.
Kọ́ládé ò ṣe kankan, Pascal.
Kí ni?
Mo ẹ jẹ́ ká máa lọ pẹ̀lú mọ́tò mi.
Rárá, àní mọ́tò wa ta. Ẹ mọ̀ kankan. Ẹ̀yin ṣé mo sọ fún yín pé ẹ lè escape? Ẹ?
What? No. This cannot be true. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún máa yẹn láti borúkọ ẹ̀ jẹ́. Ìyá àgọ́ lóyún after tí wòlíì Ọlọ́run gbàdúrà fún wọn. Ó yẹ kí bí ẹ̀jẹ̀ ríru kó ti pa máa yẹn dànù. Ah! Ah, no. Ah!
Ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́ ẹsẹ̀.
Àhá. Àhá. Àṣejù rẹ ti ń pọ̀ o. Ah! Kí ló dé ganan? Kí ló dé? Ó sì ti múnú bí mi. Tóró ti gungere kọjá ewé. Bíbélì sọ nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 17. Kí ló dé ganan? James 5:17. Ó sọ pé ènìyàn ó ní irú ìwà bí àwa ni Elijah. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀. Òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún 3 òun oṣù 6. Ah! Mo gbé ẹ̀mí Elijah wọ̀. Inú bí mi. Nítorí náà mo pàṣẹ. Mo pàṣẹ pé kí atẹ́gùn òun ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣe lòdì sí gbogbo àwọn ọ̀tá tó ń gbógun tì mí ní wàràsà báyìí lórúkọ Jésù. Ah! Oh.
Ẹ̀yin la rúpa sọmọ́balẹ̀ olókìkí òru ọ̀pàpà pààrà, ẹ̀yin la jẹ̀bi èèyàn mọ́bi, ẹ̀yin ìyá ẹjọ́ ojú mi ṣe àdáṣe ní wọn mọ́ ìbà gbọ́dọ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ ni orí gúnugún ní jábọ̀ sálú ayé, àkàlàmàgò ní jábọ̀ sálú ọ̀run. Bí gúnugún bá jábọ̀ ajẹ́ tìgbàtìgbà, bákàlàmàgò bá jábọ̀ ajẹ́ tàwọ̀tàwọ̀. Bẹ́ẹ̀ ni ẹbọ tí mo gbé lónìí, ẹ̀yin ìyá mi, ẹjọ́ fín, ẹjọ́ dà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá, torí wòlíì Ọlọ́run mo ṣe wá. Wòlíì Ọlọ́run gbójógbóyà, ó ní kí lẹ́yìn ìyá ó ṣe. Ó lánú ẹ̀ gbàgà, ó lẹ́yìn ìyá ò tó nǹkan. Mo á fẹ́ jẹ́ kẹ́ ẹ fi hàn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá, mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀ hàn, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé ní juni lọ́lẹ̀ juni nù. Bí bá ṣe ń gbẹ́bọ ìdílé wòlíì Ọlọ́run, bí bá ṣe ń fojú kan, kí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó mọ̀ bá. Bẹ́ẹ̀ ni ṣiṣẹ́ ṣiṣẹ́ tí mẹ́wúrẹ́ bá yẹ ẹ̀sùn kó mọ̀ bá. Ẹ ṣeun ẹ̀yin ìyá. Èèwọ̀ kí ló ṣẹlẹ̀? Ah, irọ́ ni. Èèwọ̀. Ah. Ẹbọ tí ò gbọ́dọ̀ kanlẹ̀, ó ti wá kanlẹ̀. Ṣé wọ́n ní wọ́n kanlẹ̀ ni? Ah, òun ò ti kanlẹ̀, ẹbọ ti kanlẹ̀. Ah, ẹbọ, ẹbọ rèé, ẹbọ rèé. Òun jẹ ọtàn, irọ́ ló pa. Fúnra mi wọ́n gbé ọdẹ bí fúnra mi ní jẹ ọtàn. Bẹ́ẹ̀ ni. A ní ìwọ gbọ́dọ̀ kanlẹ̀. Fúnra mi ni wọ́n jẹ ọ. Wọ́n jẹ ọ bẹ́ẹ̀ ni. Ah, irọ́ ẹ̀yin ìyá, ẹ kọ́ jẹ tí. Tí ń rè.
Irúnmọlẹ̀ tiẹ̀ rèé. Ìwé inú gbó tiẹ̀ rèé.
Bóò ni inú igbó àti irúnmọlẹ̀ ó sì jọ mọ́ jẹ nǹkan kan náà? Irúnmọlẹ̀ mẹ́ta ní tiẹ̀ gbà ọ̀rẹ́. Ọ̀rẹ́. Ẹ̀bọ̀ra inú igbó ọ̀yà ìwọ gbà. Ṣé o wá rí lè wọ́n dájọ́ wọn ní fún ọ? Ẹ̀yin ìyá wọn ò ní fún yín jẹ, èmi nìkan ni wọ́n jẹ. Orí yín bàjẹ́ láì bẹ́ẹ̀ ni.
Please subscribe.
Madam Cash sent me here to sweep for you for this week, ma.
Wow.
Yes.
You're learned.
Thank you.
You speak so well.
Actually, situation náà ló fà tí mo fi ń.
Yes. I see. I'd like to hear your story. And if you don't mind, I'd like to help you.
Thank you, ma.
Ẹ̀yin ẹ̀mí ojú afẹ́fẹ́, ẹ dákun, ẹ lójú àánú, ẹ ṣàánú fún mi, ẹ bá ń wo ẹsẹ̀ mi yìí sàn, ẹ dákun, ẹ jẹ́ kí ọbọ̀ yìí gbà.
Bólú, Bólú, kí á tẹ̀tẹ̀ tẹ̀, kí ló ṣe ní ìwòlé Ọlọ́run? Ọ̀hún àwòsàn àbí gbọ́dọ̀ wọlé wòsàn ó kò bá mi àbí ọ̀fẹ́ kó wò mí ó pé má àbí báwọn níìsín àti wọ́ káàkiri gbogbo àti lọ sí láti lọ káàkiri òbí á dó sí ọ̀yà sójà sọ.
Ṣé á jọra wọn bí ìmúmu báyìí? Ṣùgbọ́n èjì lèèyàn rìn o.
Eléyìí ṣe fún wọn jọra wọn gángan nu.
Òun gangan ni.
Òun gangan ni. Kódà gan mo mọ ibi tí ń gbé.
Tí pé Jọlá Èṣù sì wà láyé.
Bàbá, kó ba lè dá yín lójú bàbá, á jọ rìnrìn àjò padà sí ìlú títẹ̀lé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n wàá mú yín dé ilé tó ń gbé, wọ́n mú yín dọ̀dọ̀ rẹ̀.
N tó bá ti yá kan ìtàn pẹ́ mọ́.
Faramọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà yèyí ẹ̀mí ò mọ̀ faramọ́ Ọlọ́run bàbá lọ́lá. Yèrè o. Jésù olómi yèrè o. Ah, yèrè o. Jésù olómi yèrè o. Ọmọ Mẹ́rí olómi yèrè o. Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà yèyí ẹ̀mí ò mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà yèyí ẹ̀mí ò mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà yèyí ẹ̀mí ò mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Yèrè o. Jésù olómi yèrè o. Ah, yèrè o. Jésù olómi yèrè o. Ọmọ Mẹ́rí olómi yèrè o. Mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá. Mo fara mọ́ Ọlọ́run àpọ́stélì. Ọ̀nà yèyí ẹ̀mí ò mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá.